Tuntun àti ìbùkún tuntun fún ni. Ẹ kú dédé àsìkò yẹ̀yàrá, mo mọ̀ pé dáadáa mo bá yín. Bó ti jẹ́ bẹ́ẹ̀, ògo ni fún Olúwa. Ẹ̀yin ènìyàn mi, ẹ kú mọ̀ pé Ọ̀run Ṣíṣí mo wá kà fún yín, Ọ̀run Ṣíṣí tó jẹ́ ìwé tí bàbá wa àti màmá wa ní Olúwa kọ, bàbá wa Híhè Adébóyè. Kólúwa kó jọ kó túbọ̀ máa dáàbò bo bàbá àti màmá wa sí nínú ọlá rẹ̀. Àmín. Èní tó jẹ́ Àbámẹ́ta tó jẹ́ ọjọ́ 4 oṣù October ọdún 2025. Àkọlé táwọn máa gbéyẹ̀wò ní àwọn ìyanu tuntun. Lẹ́ẹ̀kan sí i, àwọn ìyanu tuntun. Àkọ́sórí wa la ó rí nínú Ìṣe Àwọn Àpọ́stólì orí 19 ẹsẹ̀ 12 tó sọ wípé, tó bẹ́ẹ̀ tí a fi ń mú aṣọ àti aṣọ ìnuwọ́ rẹ̀ tọ̀ àwọn olókùnrùn lọ, àrùn sì fi wọ́n sílẹ̀, àwọn ẹ̀mí burúkú sì jáde kúrò lára wọn. Bíbélì kíkà wa tòní la ó rí nínú ìwé Àìsáyà orí 43 ẹsẹ̀ 18 títí dé 21. Bíbélì kíkà wa tá a máa kà láti lè parí Bíbélì láàrin ọdún kan la ó rí nínú ìwé Matthew orí 7 títí dé orí 9. Ẹ̀yin ènìyàn mi, ó jẹ́ kẹ́ ti mọ̀ nísìnyí pé a ò ní tẹ̀síwájú láì gbàdúrà, nítorí pé àwọn bàbá wa àti màmá wa kọ́ wa pé àdúrà ló lè ṣe ohun gbogbo, bẹ́ẹ̀ sì ni. Nítorí náà, ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run, àwa máa dúpẹ́ tá a tún rí ọjọ́ òní. A dúpẹ́ fún parí ọ̀sẹ̀ yìí pé àbọ̀sẹ̀ yìí lọ. Nínú oṣù tuntun yìí, a dúpẹ́ pé mú wa lára dá, ìsìn wa pẹ̀lú wa. Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa. Bá ti máa tẹ̀síwájú, Olúwa wa bá wa pé ẹ̀mí mímọ́ olùkọ́ni tòótọ́ wá fi yé wa ju bá ti kà lọ. Jésù Olúwa wa, àmín. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn mi, ẹ kú gbogbo ìgbà. Bàbá wa jẹ́ kó yé wa, nígbà tí Ọlọ́run bá fẹ́ tẹ́ pẹpẹ́lẹ̀ fún àwọn ohun tuntun, ó máa ń bẹ̀rẹ̀ nípa fífi iṣẹ́ ìyanu tuntun àti ìbùkún tuntun fúnni. Nígbà tó fẹ́ gba àwọn ọmọ Ísírẹ́lì kúrò nínú ìṣòro ní Íjíbítì, ó bẹ̀rẹ̀ nípa fífi ọ̀pá Mósè ṣe iṣẹ́ ìyanu tí ẹnikẹ́ni kò rí rí. Eléyìí la ó rí nínú ìwé Ẹ́kísódù orí 4 ẹsẹ̀ 17. Nígbà tí Jésù wá láti dá májẹ̀mú tuntun sílẹ̀, ó ṣe ọ̀pọ̀ àwọn iṣẹ́ ìyanu tuntun tí àwọn ènìyàn sọ pé wọn kò rí rí. Eléyìí la ó rí nínú Máàkù orí 7 ẹsẹ̀ 12. Bákan náà, nígbà tí àkókò tó fún àwọn àpọ́stólì láti gbé ìyìn rere kọjá Jerusalem lọ sí Samaria, Judea àti àwọn ibi mìíràn ní ayé, òjijì Pétérù bẹ̀rẹ̀ sí ní mú àwọn aláìsàn lára dá. Eléyìí la ó rí síwájú sí nínú Ìṣe Àwọn Àpọ́stólì orí 5 ẹsẹ̀ 15. Fúnra mi, bàbá wa ló ń sọ̀rọ̀. Bàbá wa ní, fúnra mi, mo ti ṣàkíyèsí pé nígbà tí Ọlọ́run bá fẹ́ gbé wa sókè ní RCCG, ó máa ń bẹ̀rẹ̀ nípa fífi iṣẹ́ ìyanu tuntun hàn tí a kò tíì ní láàrin wa rí. Ní ọ̀pọ̀ ọdún sẹ́yìn, ìpàdé àjọṣepọ̀ Full Gospel Businessmen Fellowship ti gbogbo àgbáyé kan wáyé ní Port Harcourt, ìlú kan ní apá gúúsù Nàìjíríà. Wọ́n sì pè mí láti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìfàmì òróró yàn tuntun. Bí mo ṣe ń sọ̀rọ̀, mo ṣàpẹẹrẹ àwọn ohun tí Ọlọ́run nínú àánú rẹ̀ ti ṣe nípasẹ̀ mi. Nígbà tó tó àkókò láti máa lọ sílé, àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí í dágìrì débi pé wọ́n ní láti darí mi lọ sínú ọkọ̀ mi. Obìnrin kan tó ní arábìnrin tó ti ya wèrè pátápátá pinnu pé yóò fọwọ́ kan ọkàn mi bí kò bá lè fọwọ́ kàn mí. Nítorí náà, ó mú aṣọ ìnujú kékeré, ó fi lé orí mọ́tò tí mo wà nínú ẹ̀, ó sì mú padà kí tó kúrò. Nígbà tí ó délé, ó bi àwọn ọkùnrin mẹ́fà tó lágbára láti di arábìnrin rẹ̀ mú. Bí ó ṣe ju aṣọ ìnujú náà, ó sọ pé, Mo ní ọ̀nà àbáyọ lọ́wọ́ mi." Ó sì gbé lórí arábìnrin rẹ̀, ara rẹ̀ sì yá. Ògo ni fún Olúwa. Jésù ṣé o. Nígbà tí Ọlọ́run bá fẹ́ gbé ọ sókè lọ sí ìpele tuntun, ó sábà máa ń bẹ̀rẹ̀ pẹ̀lú ìyanu tuntun. Nítorí náà, o gbọ́dọ̀ máa wònà fún àwọn iṣẹ́ ìyanu bẹ́ẹ̀ nínú ayé rẹ kó ba lè mọ àkókò rẹ. Yàtọ̀ sí fífojúsọ́nà fún àwọn iṣẹ́ ìyanu bẹ́ẹ̀, ó tún lè béèrè fún wọn. Nínú Iṣẹ́ Àwọn Apọ́sítélì orí 4 ẹsẹ̀ 29 títí dé ẹsẹ̀ 30, àwọn apọ́sítélì bẹ Ọlọ́run pé kó mú Ìtànkálẹ̀ ìyìn rere rọrùn nípa fífi ọwọ́ agbára rẹ̀ túbọ̀ mú ìwòsàn wá fún àwọn aláìsàn àti láti ṣe iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Àbáyọrí àdúrà yìí jẹ́ àgbéga ńlá àti ìtẹ̀síwájú nínú ìjọ. Eléyìí lẹ lè kà síwájú sí nínú Ìṣe Àwọn Àpọ́sítélì orí 4 ẹsẹ̀ 31 títí dé 33. Olùfẹ́, béèrè fún àwọn iṣẹ́ ìyanu tuntun nínú ayé rẹ lónìí. Nípa ṣíṣe bẹ́ẹ̀, wàá ṣe ìpilẹ̀ṣẹ̀ ìdàgbàsókè sínú ìgbà tuntun nínú ayé rẹ. Kókó iṣẹ́ tí bàbá wa pè fún wa ni pé béèrè lọ́wọ́ Ọlọ́run kó bẹ̀rẹ̀ ohun tuntun nínú ayé rẹ lónìí nípa fífún ọ ní àwọn iṣẹ́ ìyanu tuntun. Ẹ̀yin ará, a máa rí ju báyìí lọ lónìí. Èní ọjọ́ Àbámẹ́ta, bàbá wa ní pé ká béèrè lọ́wọ́ Ọlọ́run kó bẹ̀rẹ̀ ohun tuntun nínú ayé wa lónìí nípa fífún wa ní àwọn iṣẹ́ ìyanu tuntun. Bàbá wa jẹ́ kó yé wa pé tí nǹkan tuntun bá tọ́lọ́run bá fẹ́ gbé e lọ sí ìpele tuntun, àwọn iṣẹ́ ìyanu tuntun á máa ṣẹlẹ̀, àwọn nǹkan ìyanu tuntun á máa ṣẹlẹ̀. Ẹ̀yin ará, láti lè lọ sí ìpele kejì, nǹkan tuntun gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ọlọ́run gbọ́dọ̀ polongo wa láàrin èmi àti yín. Kí la rò pé Ọlọ́run lè ṣe láyé wa tó máa polongo wa tí ìyanu tuntun máa fi lè ṣẹlẹ̀? Ẹ jẹ́ ká súnmọ́ Ọlọ́run, ká sì bèrè lọ́wọ́ Ọlọ́run gẹ́gẹ́ bàbá ṣe kọ́ wa pé Ọlọ́run ṣe nǹkan tuntun nínú ayé mi tó máa fi polongo mi, tí iṣẹ́ ìyanu tuntun á fi ṣẹlẹ̀ nínú ayé mi, tí màá fi lè lọ sí ìpele tuntun. Ní orúkọ Jésù, Ọlọ́run á gbọ́ àdúrà gbogbo wa. Kí a tó máa lọ, ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, bàbá wa ti fi yé wa nínú ọ̀run ṣíṣe takà lónìí pé tá a bá fẹ́ lọ sí ìpele tuntun, iṣẹ́ ìyanu tuntun gbọ́dọ̀ ṣẹlẹ̀ láti lè polongo wa tá a fi lọ sí ìpele tuntun. Olúwa, polongo wa, ti ṣe ìyanu tuntun nínú ayé wa tí a fi lè lọ sí ìpele tuntun. Jésù Olúwa wa, àmín. Tí Jésù bá fọ̀ padà bọ̀ rẹ̀ sẹ́yìn, a ó máa pàdé ní ọ̀la. Ọ̀la tó jẹ́ Thanksgiving Sunday tá a lọ fọpẹ́ f'Olúwa. Gbìyànjú kó mú èèyàn kan lọ sí ilé ìjọsìn lọ́la, sì sọ fún èèyàn kan kó sọ fún èèyàn kan pé Jésù dúró dè nílé ìjọsìn. Títí dìgbà náà, ó dàbọ̀.